Mo ṣe fídíò kan last time, ẹnìkan wá béèrè a very important question tó jẹ́ wípé that has been the problem of Muslim apologists since. Ẹ jẹ́ ká gbọ́ question yìí now.
Ẹ wá sà. Nínú fídíò yín tí ẹ ṣe last time, ẹ sọ bẹ́ẹ̀ wípé ó yẹ pé nínú ìwé John lẹ ti ń sọ̀rọ̀ yẹn, mo sì rántí ẹ ní Pétérù dáhùn pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run. Ìbéèrè mi wá ni wípé àwọn kan náà tó máa ń sọ wípé Jésù ò ní Ọlọ́run, ibi náà sì tún sọ wípé ọmọ Ọlọ́run ni. Ṣé kò tako ara wa? Ìbò ni ó ṣe jẹ́ pé ẹni tó jẹ́ ọmọ òun náà tó wá ní Ọlọ́run?
Tó bá jẹ́ wípé Malam Yusuf àbí Just Me àbí Islamic Knowledge ló béèrè question yìí, àwọn èèyàn ó pariwo pé, "Ah, wọ́n ti sọ nǹkan tó make sense." Thank you for that question. It's a very wonderful question tó jẹ́ wípé if you can understand these teachings of the Bible, then there will be no confusion. Number one thing that we should know is that the major reason why Christians teach Trinity is to understand the misconception about Jesus. When we are talking about Son of God, a sọ wípé God pikin, bí nínú English tá a pé child of God. Child of God is not son of God. Kì í ṣe pé a sọ pé Jésù, Ọlọ́run bàbá mú ìyàwó, ó wá bá ìyàwó sùn, ó wá ìyàwó yẹn wá bímọ fún un, ó wá di ọmọ. No, when we are talking about the Son of God, it doesn't mean that ọjọ́ kan wà tí Ọlọ́run bí Jésù. That's not what you are saying. In fact, Son of God yìí, òun ló tún jẹ́ káwọn ká mọ̀ wípé lóòótọ́ àti lódodo Jesus is God. The reason is that when divination incarnates, nígbà tí da àwòrán Ọlọ́run tó sọ̀kalẹ̀ láti gbé àwòrán ènìyàn wọ̀, when he took up the nature of the flesh, then he become the Son of God. And the way tọ́lọ́run ṣe sọ Deuteronomy chapter 6 verse 4, ó sì jẹ́ ká mọ̀ pé there is one God, so there is no argument in that. But in this one God, we have three persons. John chapter 1 verse 1, ó sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ẹ máa wo, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. It means we have God's word and we have God the Father. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. The same ọ̀rọ̀ yìí, òun náà is God. It means that gbàtọ́ wá di verse 4, ó wá sọ wípé nínú rẹ̀ ní ìyè wà, ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. So when we begin to read downward, ó jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ yìí sì di ara, ó ń bá wa gbé. So when the word of God took on the human flesh, then he became the Son of God. So the person we are seeing in the nature of man is the Son of God, but in essence, in nature, is God that has been with God. And that is why ló fi jẹ́ wípé tí Jésù bá ń sọ̀rọ̀, a máa sọ wípé, "Before Abraham, I am." Kábàámù tó wà, èmi nìyí. Ló fi lè máa sọ wípé èmi àti bàbá o, ọ̀kan ni wá. Ni Jésù fi lè máa dárí ẹ̀ṣẹ̀ jiyàn, ló fi sọ wípé, "Ọmọ, gbé àkéte rẹ, adárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́, máa rìn." Ló fi lè pẹ́ rẹ̀ ní first and the last. Ẹ̀yẹ́ gbogbo àwọn nǹkan yìí, àwọn nǹkan tí Ọlọ́run nìkan lè ṣe ni. Ló fi lè rìn lórí omi. Ìwé Job ti jẹ́ ká mọ̀ pé it is God that walk upon the sea. Gbogbo àwọn ìgbà tó débì kan, Thomas náà tó forí balẹ̀ fún Thomas ń pè ní "My God, my God and my Lord." So all this attribute that was given to Jesus make us to understand that no, he is God in nature, but ìgbà tó ti gbé àwòrán ènìyàn wọ̀, he became the Son of God, not in nature but in person.